Mama Esabod, ẹ má bínú o, but I'm gonna tell you the truth. Ìyábọ̀ Òjó, you're gonna be angry o, but I'm gonna tell you the truth. Dorcas, I'm gonna tell you the truth today. O má bínú o, but I'm gonna tell you the fucking truth today. Ti eyín sí. Let me start from Dorcas because òun ló kéré jù ní gbogbo yín. Then I will not go to Ìyábọ̀, then I will go to Mama Esabod last. Dorcas, let me tell you the blunt truth that nobody have told you on this social media. You may not like it, but you are not my enemy. You are my friend, the friend in the Lord. Ó sì yẹ, but you are not my enemy. I'm going to tell you the truth. Abike Alabike came out from Lizzy Anjorin. He came to you. It's fine. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn lórí social media. You harbour her. You are Esabod tẹ́tí wà tipẹ́tipẹ́. You are fighting and you are allowing Alabike to abuse Esabod in your presence. You should have cautioned her. Ó fẹ́ kó mingle pẹ̀lú Ìyábọ̀ Òjó. You should have cautioned Alabike. You yourself, you know where the truth is coming from. You should have cautioned Alabike. Ìyábọ̀ see that Alabike is abusing Esabod. Why is Ìyábọ̀ mingle with Alabike in the first instance? Because you may not like it though. But yes, but I'm telling you the truth so that gbogbo bullshit tó ń ṣẹlẹ̀ yìí kò ní escalate jù báyìí lọ. Because mo ti rí i pé Esabod ti kọ́kọ́ jáde lálàkọ́kọ́. This is the second time tó máa attack Ìyábọ̀ Òjó. You will see. Let me tell you one thing. Ìyábọ̀ Òjó don't have any right láti súnmọ́ anybody tó bá ń bú Esabod. If Ìyábọ̀ Òjó want to love anybody, do you understand? Esabod stood for Ìyábọ̀ Òjó. The day Esabod know the truth, Esabod started abusing Lizzy. Esabod back off Lizzy Anjorin. Esabod stood. Mama Esabod má ṣì wá báyìí náà bí ọmọ o. Ó ti yé yín sí. But because Alabike is with Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó don't supposed to have Alabike. Alabike don't supposed to near Ìyábọ̀ Òjó. But what, nítorí ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀ ni. Let me tell you one thing. Ìyábọ̀ Òjó, what you don't understand. Tí ọ̀tẹ̀ bá pọ̀ jù, ó ti yẹ ń sìn. Tí èèyàn bá ti where there is darkness, kí ló máa ń ṣẹlẹ̀? Nǹkan burúkú ló máa ṣẹlẹ̀ because there is no light. All the people that you are born, they are darkness. What is darkness? They are a sinner. Alábìkẹ́, Dorcas ti fún ní 1 million, fighting for Dorcas láti máa bú Esabod. Tá bá pe Alábìkẹ́ jáde lẹ́nìí, what does Esabod did to you? Nothing. Alábìkẹ́ ò lè rí nǹkan kan sọ fún, kò lè rí nǹkan kan sọ pé nǹkan tí Esabod ṣe fóun lélẹ̀, pé Esabod ó ti ṣe show fóun rí, but nítorí 1 million tí wọ́n fún, ó ní láti ṣiṣẹ́ 1 million ẹ̀ láti lè please Dorcas. But you are not pleasing Dorcas, you are destroying kí lorúkọ ẹ̀, Ìyábọ̀ Òjó. You are destroying Ìyábọ̀ Òjó image. For you going to Ìyábọ̀ Òjó and be talking and be abusing Esabod is uncalled for. You are a sinner. Listener, níbi tí ẹlẹ́ṣẹ̀ bá ti ń jìyà, olódodo máa jẹ́ ń bẹ̀. Ìdí ní Ìyábọ̀ ṣe ń jẹ̀yà lọ́jọ́ tèmi nìyẹn. There is nothing more. The reason why the fight started tó escalate bó ṣe escalate lálẹ́ àná yẹn, tí Ìyábọ̀ fi gba gbàgbós lọ́wọ́ Esabod, that's the reason why. Ìyábọ̀ Òjó cannot sit down kó máa ya fọ́tò pẹ̀lú Àbíkẹ́. You are an adult, as you said. Of course, don't misquote me, Ìyábọ̀ Òjó. You are an adult. You can be with anyone. And remember one thing, ẹgbà tá a fi nà yálé ni ó ń bọ̀ fún ìyàwó. If you want to say that pé anybody tó bá ń wẹ̀ ló máa bá ṣe, you can't say it. For someone that stood for you, ó mì pé ò mọ oore nìyẹn. Esabod that stand up for you when there was nobody, when everybody is hot, when even me was abusing you, Ìyábọ̀ Òjó, Esabod was the one facing us. Esabod was facing us. Do you understand now? Even what they said you did that is not truth, Esabod was stood for you. You don't supposed to mingle with Alabike.
No, no, ẹni tá ló ń jẹ́ Alábìkẹ́ that you want to jeopardize your brand for? Ta ló ń jẹ́ Alábìkẹ́? Alábìkẹ́ was abusing Esabod. Alábìkẹ́ will come to you today, tomorrow you will abuse Esabod. Did you put your two plus two? Ìyábọ̀ kàwé jù mí lọ. Ìyábọ̀, òyìnbó ẹnu Ìyábọ̀ gan ó ti pọ̀ jù. Ìmí gan wàá máa dé tí mi lẹ̀ ní kí n tó gbóyìnbó ẹnu ẹ̀. Alábìkẹ́ máa abuse Esabod ń sí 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 sí. Ó dẹ̀ máa lọ pẹ̀lú Ìyábọ̀. Ìyábọ̀ Òjó á ya fọ́tò pẹ̀lú ẹ̀. Nobody can take it. Mi fẹ́ mọ anything táwọn, you know that they always go and fight on social media. I don't care about it. Mi kí ẹ̀ nípa wọn. Kí ni Alábìkẹ́ ṣe? Ó ń gbèjà ẹni tó pè lọ́gàá ẹ̀. Ta lọ̀gá ẹ̀ ń bájà? Òun àti Esabod. Ní moment yẹn, Alábìkẹ́ ò gbọ́dọ̀ súnmọ́ Ìyábọ̀ Òjó. Ní moment yẹn, Alábìkẹ́ ò gbọ́dọ̀ ṣe ẹni tí Ìyábọ̀ Òjó gbọ́dọ̀ súnmọ́. Kò ń ṣe pé ó máa jẹ́ ọ̀tá fún Ìyábọ̀ Òjó, bọ́ ó kéré la máa ti máa ṣọ̀rẹ́ wa. Good morning, good morning. I like you, I like you. You don't have somebody that told you that I love you, somebody that stood with you. You don't have their enemy to be your friend. Did you see? Because ó máa ju eléyìí lọ if you don't use your brain. You need to use your brain. You are our celebrity. We don't want any nonsense kó ta sí ẹ lára. Ó máa máa dùn wá. The way I love you now, Ìyábọ̀ Òjó, I can't fight Esabod for you. Did you see? Ó máa máa dùn wá. But the only thing I can do is to tell you the truth. Be far away from all these, they are miscreants. Be far away from them. Nǹkan tó máa jẹ ló ń wá. Alábìkẹ́ is looking for what to eat. Má jẹ́ kí wọ́n balẹ̀ ayé ẹ̀ jẹ́. Èèyàn tó ń bú Esabod kò lè wá sọ́dọ̀ ẹ̀. Ìwọ àti Esabod, you are friend. Ìyá ló jẹ́ sí ẹ. Èèyàn tó wá ń bú Esabod, you cannot be with friend of that person. Tó o bá lè sọ fún Alábìkẹ́ pé Alábìkẹ́, o ò lè máa bú Esabod kó máa wá sọ́dọ̀ mi. You need to go and, oh, kò tí ẹ yẹ kó rí bẹ́ẹ̀ ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bí Esabod ṣe bú Fọlá tó, Fọlá ò bọ́ síta láti bú Esabod náà. Kò bọ́ síta láti bú Esabod. Tí wọ́n bá ti Fọlá síta, Fọlá ò ní ṣe ṣòfò ẹnikẹ́ni. Ibi tí ọmọ yẹn dàbí omi àmù tó kàmù tó, kò ní bọ́ síta ṣe ṣòfò ẹnikẹ́ni. Ṣé àwọn ọmọ tí ebi ń pa, àwọn ọmọ tí ebi ń pa tó ń wá opportunity láti lè jẹ́ èèyàn láyé, but láti jẹ́ èèyàn láyé tí wọ́n ní pé láti bà tèèyàn jẹ́ kán tó lè di èèyàn, wọ́n lè jẹ́ èèyàn. I'm telling you, it's just a peanut. Wọ́n lè fi eyín òrìn ẹ̀ ṣe nǹkan rẹ̀. Let me tell you one thing: tó bá fún ẹ lówó, má bá yàn jà, má bà tèèyàn jẹ́ pẹ̀lú owó tó fún ẹ, wàá fi ṣe nǹkan rẹ̀ nú ayé. Ọlọ́run, tí Ìyábọ̀ bá ti bọ́ síta tó ti display mọ́ Alábìkẹ́, "I don't want to see you with me," Esabod ò lè sọ̀rọ̀. Anything tó bá ń gbénu Esabod, ó máa wà nínú ẹ̀ títí láéláé ni. And màmá Esabod, àgbà níyín, àgbà yín máa ń ṣòwò, ó máa ń ṣe orò bí èwe. Ó ti yẹ yín. Gbogbo nǹkan tí bá sọ lẹ́ni ẹ̀ ní bínú, ẹ máa rí bíi pé ọmọ ó bá yín sọ̀rọ̀. Ẹ jẹ́ ká bá yín sọ tòótọ́ ọ̀rọ̀. Àgbàlagbà níyín, ẹ má máa sọ̀rọ̀ tán, ẹ má sọ̀rọ̀ tán màmá, ẹ má sọ ọ̀rọ̀ tán, kò dé dá. Ní àná tẹ́ ṣe ṣó, ẹ ti fẹ́ mú orí Tóyìn àti Ìyábọ̀. Bẹ́ẹ̀ ṣe ṣe ń gbà yẹn náà nìyẹn. Ẹ ti fẹ́ mú orí Tóyìn àti Ìyábọ̀, ẹ ti fẹ́ lù ú mọ́ra wọn báyìí. Kódà àgbàlagbà la pè yín, ìyá la pè yín, a máa ń sáré wá bá yín ni. Ẹ ti ń sọ àwọn ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ sọ. Ó ṣeé ṣe tó jẹ́ pé ìgbà tí ẹ pè Ìyábọ̀ Òjó nígbà tí Ọlábánjí tó ní problem, nígbà tẹ́ ẹ pè Ìyábọ̀ Òjó, èmi náà bí mo ṣe wà mú ìmọ̀ràn sọ, àwọn ẹ̀gbọ́n mi gan máa ń sọ fún mi àwọn ọ̀rọ̀ mi tí máa sọ, tí máa rò bóyá mo sọ dáadáa, wọ́n máa ní pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe jẹ́. Ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ni Ìyábọ̀ ṣe rí, kó má mọ̀ pé tune tó ń fi bá yín sọ̀rọ̀ màmá pé kò ṣe tune tó yẹ kóun lò fún yín. Ẹ má gbàgbé pé ẹ máa jọ ń ṣeré papọ̀. Ó lè ti lose ní time yẹn. Kò ń ṣe pé ó ṣe sọ fún yín pé ta ló ń jẹ́ Ọlábánjí.
Ó lè má mọ Ọlábánjí for real. I'm telling you the truth. Ó lè má mọ Ọlábánjí for real. Màmá, ẹ wá dì sínú bẹ́ẹ̀ yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kẹ́ ti sọ irú ọ̀rọ̀ tẹ́ sọ lánàá. Ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kẹ́ ti sọ fún, if truly you are a mother, true mother. Ẹ má bínú, màmá Esabod, ẹ lè flag page mi o, torí mo máa gbé show yín, torí mi ì sí nínú saga bó máa sọ tòótọ́ fún yín. Ibi tí ẹ ti ṣe nǹkan tí ò dáa, ẹsẹ̀kẹsẹ̀ ló ti yẹ kẹ́ ti sọ fún Ìyábọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé ah, kí ló mí pé òun ẹni tó ń jọ Ọlábánjí? Ó ṣe ní mọ Ọlábánjí. Gbogbo èèyàn kan ló mọ Ọlábánjí. Màmá Esabod, tẹ́ ẹ bá polówó Ọlábánjí, kò sẹ́ni tó mọ Ọlábánjí. Ọlábánjí lè jẹ́ billionaire tí àwọn èèyàn má mọ̀. Ẹ wo bí kí ló wúkọ ẹ̀ mánu tẹ́ máa ń bá polówó ilẹ̀ yẹn, ẹ wo bó ṣe lówó tó. Tẹ́ ẹ bá gbé wá sórí péjì mi, ìmẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. I'm telling you the truth, mi ìmẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá gbé mánu yẹn, billionaire yẹn tó máa ń ta ilẹ̀ tí ilẹ̀ ẹ̀ pọ̀ gan ní Nàìjíríà, mi ìmẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Kẹ wá béèrè lọ́wọ́ mi, kẹ wá dárúkọ billionaire yẹn, kí wá sọ fún yín pé mi ò máa pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ máa feel embarrassed. Ìyábọ̀ lè má mọ̀ níwájú Ọlọ́run àti ọba tá a kì í pè jẹ́rìí ró. Ó lè má mẹ́ni tó ń jẹ́ Ọlábánjí. Ó lè jẹ́ tune tó fi sọ ni. Ẹ wá sọ yí pé Koko Zaria kó ní bó. No, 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 ẹ gbọ́dọ̀ máa dájà lẹ̀. Nǹkan tó bá ti lọ, ó ti lọ ni. Àgbàlagbà ló pè yín. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó ṣe bá yín sọ̀rọ̀ Koko Zaria yẹn, ó yẹ kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ sọ ọdún ọkọ yín. That's why I'm a very good person. I will tell you the fact. I don't know bó ṣe jẹ́ lé ara ẹ̀. Máa sọ̀rọ̀ fún ẹ, máa sọ ọ̀rọ̀ inú mi fún ẹ. Ó lè má wàá da tí mo ṣe gbé kalẹ̀ o. Later later, tó bá wá bá mi, máa sọ fún ẹ pé kó má bínú. Ó lè má jẹ́ bó ṣe yẹ kí n gbé kalẹ̀ ni mo gbé kalẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kẹ́ ti sọ fún. Ṣùgbọ́n ẹ wá sórí social media lánàá. Ṣé ẹ fẹ́ kí Koko Zaria àti Ìyábọ̀ kan jà ni? Ṣé ẹ fẹ́ kóhun àti Ìyábọ̀ jà, Mama Esabod? And it is high time for you to repent, because for the kingdom of God, for you to repent, we are looking at your feet. À ń wò yẹn, ẹ̀yin gangan là ń tẹ̀lé láti ọdún yìí tá a fi bẹ́yìí jà, báyìí jà, báyìí jà, báyìí jà, báyìí. Ẹ̀yin gangan, màmá, ibi tẹ́ bá sì wá lọ báyìí là ń lọ. Ẹ̀yin gangan là ń follow. Gbogbo nǹkan tí Dorcas ń ṣe lẹ́nìí, ẹ̀yin gangan ló ìtọ́ apẹ̀sẹ̀ yín ni, ìtọ́ apẹ̀sẹ̀ yín ni ọmọ yẹn lò títí títí ayé ẹ̀ fi rí bẹ́ẹ̀ yẹn lọ́jọ́ tèmi. Dorcas tó di ẹni tó ń ba tèèyàn jẹ́ lẹ́nìí, ìtọ́pẹ̀sẹ̀ yín ni. Ẹ̀yin lè kó ní àwọn kinní yẹn. Gbogbo nǹkan tẹ́ ń ṣe là ń wò. Ó kàn jẹ́ pé àwa kan wà tá jẹ́yàn Ọlọ́run, tá ní ẹ̀mí Ọlọ́run. Tóbi tó bá ní kí ló wúkọ ẹ̀, the spirit of discernment, ò ní lè ṣe ibi, ò ní lè ṣe ibi. Tó bá ní ẹ̀rí ọkàn, ibi máa máa já ẹ láyà láti lè ṣe. Àwọn nǹkan míì wà tẹ́ bá ṣe, kò sẹ́ni kankan tó lè yẹ̀ yín lọ́wọ́ wò nígbà tí ẹ̀ kì í ṣe Ọlọ́run. Àwọn ọmọ kéékèèké wà, a máa ń wo àgbàlagbà bí ẹni tó ń ṣe òun rere ni. But Mama Esabod, ẹ̀dẹ́lẹ̀ ẹ̀dẹ́lẹ̀, àgbàlagbà lẹ ti ń di. Ẹ̀yin ò mọ̀ yí pé gbogbo ọmọ téèyàn bí kọ́ lèèyàn máa ń jẹun ọmọ ẹ̀. Ṣẹ́yìn ọmọ ni ẹ lè jẹun ọmọ mi, kò dìgbà tẹ́ bá bí mi. Mama Esabod, oore tẹ́ ẹ ṣe débẹ̀ ló fà á. Ẹ lè jẹun ọmọ mi, kò dìgbà tí ẹ bá bí mi. Gbogbo ọmọ téèyàn bá bí kọ́ lèèyàn máa ń jẹun ọmọ ẹ̀. I'm telling you the truth today, Mummy Esabod. Mo ń sọ tòótọ́ fún yín lẹ́nìí pé gbogbo ọmọ téèyàn bá bí, kò ń ṣe gbogbo wọn lèèyàn máa ń jẹun ọmọ ẹ̀. Ọmọ mi wà tẹ́ ẹ̀ bí tẹ́lẹ̀ máa jẹun ọmọ ẹ̀. Mama Esabod, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ kí a máa rí àṣe ní ìmọ̀ Yorùbá yẹn. Let's see what is good in you so that we can emulate good things from you, Mama Esabod. Ẹ jọ, mo mọ̀ yí pé nǹkan tí Àbíkẹ́ ṣe fún yín yẹn kò tẹ́ yín lọ́rùn. Ó ṣe é ṣe kẹ́ ẹ pé Ìyábọ̀, Ìyábọ̀ kúrò lẹ́yìn ọmọ yẹn, mo ò fẹ́ rí ẹ pẹ̀lú Alábìkẹ́ kó tó escalate báyìí. Ẹ má máa ní àwọn èèyàn sínú. Màmá, mo fọ Ọlọ́run bẹ̀ yín ni, Màmá Esabod. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ jọ, ẹ̀yin nìkan làgbàlagbà tó dẹ̀ jẹ́ pé ojoojúmọ́ la fi ń gbà á ládùúrà fún yín. Ẹ ní rí àìsàn. Ẹ̀yin náà wo, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, ọwọ́ yín láti bá a. Ó ṣe mí ní kàyéfì lápẹ̀yìn àti Dorcas jà. Ẹ ṣépè fọ́mọ ẹ̀ gbọ́, ojoojúmọ́ ló fi ń ṣépè fọ́mọ yín, bọ̀ kò ń ṣe àwọn ọmọ yín ló ń ṣe èpè fún.
Ṣé kò yẹ yín? Torí pé àwọn ọmọ yín, wọn kì í ṣe ohun èpè. Gbogbo ìgbà tí Dorcas bá ń ṣépè fáwọn yín, mo máa ń ṣe ládùúrà ní pé àwọn ọmọ yín ò kì í ṣe ohun èpè, wọn ò dẹ̀ ní jẹ́ ní èpè. Èpè ẹyọ kan báyìí kò ní kà wọ́n. Màmá Esabod, ẹ jẹ́ ká emulate nǹkan tó dáa láti ọwọ́ yín. Tí ẹnikẹ́ni bá ṣẹ̀ yín, mo mọ̀ pé àwọn people yìí, ìgbìmọ̀ ìtẹ̀ ni wọ́n. Tẹ́ bá ti ní ìjà, ẹ jẹ́ sọ kíní kan fún yín, Màmá Esabod. Dorcas tó débi tó délé nìyẹn, ẹ̀yin ẹ wà lára àwọn tó gbé débẹ̀, tó fi débi tó délé ni, tó wá di kí lorúkọ ẹ̀, kí ni wọ́n fẹ́ pè ní Yorùbá? Mi ìmọ̀ Yorùbá yẹn, tó wá di araba tí apá ò lè ká mọ́. Ṣẹ́yìn náà rí báyìí? Tó bá jẹ́ nǹkan téèyàn bá ṣe nǹkan lẹ́sẹ̀kẹsẹ̀, màmá, tẹ bá bọ́ síta tẹ́ sọ fún ẹni yẹn, Ọlọ́run, Dorcas ò ní digi àràbà lẹ́nìí tí apá ò lè ká mọ́. Màmá, mo fọlọ́run bẹ̀ yín, gbogbo ìlò tó kù, gbogbo many years tó kù tí ẹ máa lò láyé, màmá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ṣe ní òdodo fún àwọn ọmọdé tó ń tẹ̀lé yín. Ó ti yé yín sí. So many things láti kọ́ nípa yín tó jẹ́ yín pé àti fi ìṣìwàwù fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ó ti yé yín sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, màmá, they are not bold enough to talk to you. You know yourself. I'm not into fracas, so màá padà, màá tún wá ṣe apology, ẹ̀bẹ̀ fún yín, màmá. Ó ti yé yín, but I need to tell you the truth. Ṣé kò yé yín? Ẹ má jẹ́ kó máa fọwọ́ ra yín lórí. Ẹni Sátánì ni wọ́n, ẹ̀wọ̀n ló Sátánì ní. Èèyàn tó bá rí ẹni tó ń ṣe ibi, èèyàn Sátánì ni, èèwọ̀n ló Sátánì lẹ́ni yẹn. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Dáadáa lọ́lọ́run sọ, tó yẹ pé èèyàn Ọlọ́run ló fún yín, màmá, Ọlọ́run fún yín ṣe ni. I'm telling you, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, wọn dé èjì yín tí wọ́n ti kú dànù, wọn dé èjì yín tí wọ́n ti kú. Ọlọ́run wá fún yín ní orí ọ̀fẹ́. Ẹ wà nínú mọ́ṣúárì, ẹ wà nínú ìdùbúlẹ̀ àìsàn, orí ò fọ́ yín, ẹsẹ̀ kan yín ò gé. Màmá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká emulate nǹkan tó dáa. Tí Ìyábọ̀ bá ṣe yín, ẹ ní bí Ìyábọ̀ lẹ́mọ kẹ́ sọ pé kí tiẹ̀ bàjẹ́. Ẹ wá tí wọ́n ń dárúkọ Lizzy. Lizzy tẹ fi ọwọ́ papọ̀, you join her together láti balẹ̀ ayé ẹ̀ jẹ́. Ẹ balẹ̀ ayé Lizzy jẹ́ débi tó dé ni nítorí Ìyábọ̀ dẹ̀lẹ́jẹ̀ ṣe. Ẹ tún wá ń dárúkọ Lizzy lánàá pé Lizzy ṣì máa bu lọ, pé ẹ ti pe èèyàn kan wọlé apàṣẹ ọ̀rọ̀. It is not time for you to stop abusing Lizzy. Ó gbọ́dọ̀ padà máa ṣiṣẹ́ yẹn lọ. Ẹ wá sọ pé ẹ ti pe pàṣẹ ọ̀rọ̀ láti stop láti má máa abuse Lizzy mọ́. Lizzy mélòó ló kù nínú ayé Lizzy? Ẹ àfi Ọlọ́run nìkan ló lè dá ìgbà Lizzy padà. Ọlọ́run nìkan tá à ń sìn ló máa dá ìgbà Lizzy padà. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, ṣé Ìyábọ̀ ló kàn ní 2026 báyìí? Màmá, ẹ jọ̀ọ́, ayé yín ò ní bàjẹ́, ayé àwọn ọmọ yín náà ò ní bàjẹ́. Màmá, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ la bẹ̀ yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kó àwọn ọmọ yìí, kẹ́ sọ òdodo fún wọn, ẹ fi wọ́n sílẹ̀. Èmi mọ̀ pé ìwà ẹ̀ṣẹ̀ ni Dorcas ń ṣe, ẹni ẹ̀ṣẹ̀ ni Dorcas. Bó ṣe wà yẹn, kò ń ṣe èèyàn tó dáa, èèyàn tó ń ṣe nǹkan ẹ̀ṣẹ̀ ni, torí pé tó bá jẹ́ ọmọ tó dáa ni, tó gbọ́ràn sí àgbà lẹ́nu, kò ní lanu láti máa bú yín. Màmá Esabod, kò sí nǹkan tẹ́ ẹ̀ bá ṣe, kẹ́ ẹ bá gbé àmà bá kẹ́ fọmọ lórí, kò ní lè bú yín, kò ní ṣe ṣó fún yín. Kábọ̀sì bọ́sì èèyàn kan máa jáde láti inú ọ̀dọ̀ ẹ̀ láti máa bú yín. Màmá, ẹ fọwọ́ wọnú bí àgbà, ẹ ní bínú ni. Ṣó ti yín? Torí àní sọpọ́ ọmọ kékeré ló ń ṣe nǹkan tó bá lọ́wọ́ yín, òun ló ṣe yẹn. Ṣé mọ̀ yí pé, ṣé mọ̀ yí, mi ìmọ̀ bó ṣe máa ń sọ ní Yorùbá, mi ìmọ̀ bí máa ṣe sọ ní Yorùbá. Ṣé mọ̀ yí pé igbá tá a bá fi fún kinní kan, òun la máa fi fún ni padà. What you do to others, it will come back to you back. Òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yẹn. Ní ìgbà tí Dorcas bá ń ṣe nǹkan tí ò dáa, tí màmá bá bọ́ síta tó bá sọ fún Dorcas pé you need to stop it no matter what, ní ọ̀rẹ́ tẹ̀ ń ṣe lákòókò nígbà yẹn, tani pé ẹ máa ń jẹ́ kí Dorcas mọ̀ pé what you are doing is bad. You don't hurt people like this, you don't hurt their feeling. Dorcas ò ní bú yín lọ́jọ́ tèmi. Á sì mọ̀ yí pé òdodo ọ̀rọ̀ lẹ́ ń bòun sọ, torí ọmọ téèyàn bá bá sọ̀rọ̀ tó ń wa ohun kì í ó jẹ dandan láti pa òun ni. Ṣó ti yé yín sí? Tẹ bá bí Dorcas lọ́mọ, ẹ tọ́ sọ́nà tó dá, ẹ tọ́ sí ọ̀nà tí ó dá. Ẹ wo ọ̀nà ní tẹ́ ẹ tọ́ sí lọ́jọ́ tèmi.
Ọ̀run kò lè gbọ́ ẹni, kò sí ẹnì kankan tó bí nínú ayé yìí tí Dorcas lè gbọ́n wọ́n sí lẹ́nu, àfi ẹni tó máa ṣẹ̀ṣẹ̀ bí ni o. Bóyá èyí tó máa ṣẹ̀ṣẹ̀ bí ló máa gbọ́ wọn sí lẹ́nu. Kò sí anybody tó wà nínú ayé yìí, kí pásítọ̀ wá kó bá Dorcas sọ̀rọ̀, kò ní gbọ́. Ó máa wá ohun kìíní. Nǹkan tó dẹ̀ burú jù nìyẹn, kéèyàn má ní ẹni téèyàn máa fi èèyàn sùn. Nǹkan burúkú ni. So màmá, pé Àbíkẹ́ bú yín, ẹ má bínú, ẹ má bínú. Bí mo ṣe sọ nígbà yẹn, màmá, ẹ má bínú. Èmi ò lè wà láàrin wọn. Kò sí kankan nínú yín tó jẹ́ ọ̀tá mi. Ó ti yé yín. I love you with the Lord of God, with the word of God, with the love of God. That is how I love you guys. Ẹ jọ̀ọ́, ẹ ṣe dáadáa kí ohun dáadáa lè máa ṣẹlẹ̀ nínú ayé yín àtàyé àwọn ọmọ yín. Ẹ rántí pé ẹ máa lọ láyé, ẹ máa fà àwọn ọmọ sílẹ̀. Ẹ rántí ibi tí àwọn ọmọ yín máa dé nínú ayé. Tẹ bá ní àwọn ènìyàn lára, tí ẹ bá kúrò láyé, wọn á ní àwọn ọmọ yín náà lára. I'm telling you, ṣe dáadáa. Wet the floor for your children, water it. I'm telling you, àwọn nǹkan dáadáa tó bá ń ṣe, ó dàbí nǹkan tó ń gbìn ni. Ohun tó bá ṣe ló máa ká. Is a must. Anything that you like, that you sow, it is must, you must reap it. I'm telling you the truth, I'm telling you the truth. Ah, ní wowú Ìyábọ̀ Òjó yẹn kó parun. Ìyábọ̀ Òjó, you may not come to my page to comment anymore. Do you understand? Do you understand now? But I will never hate you. I will only tell you the truth. You see anybody that inside the fracas, they are only drawing you to them. Do you understand? Láti jẹ́ kó parun ni. Do you understand now? They have to manipulate you for you to hate the person that you like. Bí wú kí ló wúkọ ẹ̀ amẹ̀bọ, bí wú amẹ̀bọ, your gist partner before before, kò kí ń ṣe gist partner ẹ mọ́. Ẹ̀ ń bára yín jà ń sìn because of the manipulation from Dorcas. You know Dorcas know how to manipulate. Àmì ìfúnmọ́ni tó kọ́ ọmọ yẹn níṣẹ́. Èmi rò bí mo kọ́ṣẹ́ lọ́dọ̀ Àbíkẹ́, mo gbaṣẹ́ bọ́ ọmọ yẹn ọ̀gbọ́nlógbò nínú manipulation ni. I'm telling you, ó da orí yín papọ̀, ó dẹ̀ win because aláhùn amẹ̀bọ ọ̀tá Dorcas ni. Dorcas jẹ́ ọ̀tá amẹ̀bọ. Ṣe ti ríra yín sí? Ó dẹ̀ di dandan, ó gbọ́dọ̀ separate Ìyábọ̀ Òjó from amẹ̀bọ. Ó dẹ̀ ní ṣe ẹgbẹ́ kùdọ́sì fún, ṣùgbọ́n kóhùn náà kó dẹ̀ wò. Ìyábọ̀ Òjó, you see all these people, wọ́n máa ń manipulate ni. Tó bá ń bára wọn jà, kò sí nǹkan tí wọ́n ní sọ. Ẹni ọ̀tẹ̀ ni wọ́n, ọlọ́tẹ̀ ni wọ́n. Má rí rẹ níbẹ̀. No peace and no peace. Nǹkan tó gbé dání ó pọ̀ ju nǹkan tó gbé dání lọ, torí gbogbo wọn bó ṣe wà yẹn, wọ́n ti fọwọ́ sọ̀yà pé kò sí nǹkan táwọn máa lose. Tó bá dẹ̀ ti rẹ́nikẹ́ni tó ń sọ yí pé kò sí nǹkan tó máa lose, Ìyábọ̀ Òjó, sá fún wọn. They are not your God. Àwọn kọ́ ló gbé ẹ débi tó gbé ẹ dé yẹn. Àwọn ibi tó délé ní Ìyábọ̀ Òjó, Ọlọ́run nìkan ló ṣe fún ẹ. Whether they share you or not, if you want to go higher, you will go higher. Àbọ̀wọ̀ là ń sọ fọ́mọlúwàbí tó bá dénú ẹ̀ tó dodidi. Ìyábọ̀ Òjó, ọwọ́ tí bá sọ tó bá gbòdì nínú ẹ̀, má bínú. Mummy Esabod tó jẹ́ màmá Ọlábísí, ọ̀rọ̀ tí bá sọ fún yín, màmá, ẹ má bínú, but ẹ kàn rò ó ṣe kí àwọn ọmọ yìí lè change. Ibi tí ẹ bá focus yín dé, ẹ ti ń gbà á ládùúrà kẹ́ para yín. Kódà kódà ìgbà tí Yétúndé kú, ṣé gbogbo wọn ò máa sunkún? Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì ń sunkún ni. Mo sunkún ní kọ̀ọ̀kan ni pé irú ikú wo lè lè pa ọmọ kékeré tí ò bímọ sáyé? Anybody wa tí nǹkan bá ṣe, ó di dandan. Àfiwọ́ tó bá jẹ́ pé ẹ̀mí èṣù ló wà lọ́kùn ẹ, nínú ẹ̀ máa dùn pé torí pé èèyàn kan jẹ́ ọ̀tá ẹ̀, ó kú, inú ẹ̀ wá dùn sí. Ẹ change, torí ẹ ti ń bọ́ ọ̀rọ̀ yìí lọ, ẹ ń lọlé babaláwo. It can never save you. Only God that can save you. I have no enemy. Dorcas, anything tí bá sọ ọ́ bíbà tó bá bí ẹ nínú, má bínú. Ó ti yẹ ẹ́ sìn, but I'm giving you my own sense of truth for you to be able to change. If you are fighting anyone and you see anyone supporting you, drive them away. Drive them away. They don't want good things for you. They don't want good things for you. Take your fight to Almighty God. Let God fight for you.
Kò sí ẹnì kankan tó lè win. Esabod ò lè win, Dorcas ò lè win, kò sí any saga person, blogger tó máa win lórí social media yìí. Why can't give it to God and let God step into your life? Give God your chance for God to eradicate every evil out of your way, because it is sin. You are sin against God, you are sin against men, and inú Ọlọ́run ò dẹ̀ dùn sí yín. Let God step into your life, guys, and let him do what no man can do into your life, guys. It is God that can do all things possible. No man can do it possible. I'm telling you the truth. Put your case into God's hand and let God do it. God will celebrate you everywhere that you did not even know. Ibi tí ọ̀rọ̀ ọkàn sí, Ọlọ́run kan máa celebrate ẹ̀ ń bẹ̀ ni. Let me tell you one thing: God is not a man that lies. Ṣé kò yẹ yín sìn? God is not a man that lies. Gbogbo ìjà tẹ́ ń jà yìí, tẹ́ bá gbélé Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run máa ṣe dáadáa fún yín. You guys don't know God. That's why lẹ ṣe lọ bá àwọn agbára kéékèèké tó kàn waste owó yín, agbára kéékèèké tó waste owó yín. Ẹ máa lérí, ẹ máa ìjọ yẹn náà lẹ bá kí lorúkọ ẹ̀jà baby tó ń pè ní something something yẹn, baby tó wà lamẹ́ríkà yẹn. Ṣé inú yín máa dùn tó bá deport ẹ̀ padà sí Naija? None of you will be happy. Àfi tẹ́ni tó bá ti gbé èṣù mi nínú ẹ̀ máa dùn pé wọ́n deport ọmọ yẹn. Kò bá jẹ́ irọ́ ló fi wà ní Amẹ́ríkà yẹn. Gbogbo wa lọ kúrò nínú Nàìjíríà ni. Mélòó nínú wa ló wà ní Nàìjíríà? None of us. A wà ní ilẹ̀ tí ò ń ṣe ìlú titiwa, ṣùgbọ́n Ọlọ́run mí sí wa, Ọlọ́run ṣàánú fún wa. A wà ní a strange land àná, Ọlọ́run dẹ̀ gbàbẹ̀ fún wa. Ṣé kò yẹ yín sìn? Ọlọ́run lànà fún wa nínú aginjù tá a wà. Ọlọ́run dẹ̀ lànà fún wa. Ìgbà tí Ọlọ́run wá lànà fún wa, ẹ̀yin náà lẹ tún wá pera yín jọ láti balẹ̀ ayé ara yín jẹ́ fóhun tí Ọlọ́run ṣe. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, kò fẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá ń para yín lẹ́kún, Ọlọ́run ò fẹ́. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí gbogbo ibi tẹ́ ń ṣe fún wa yín. Ẹ̀yin náà ẹ lọ wò, ẹ jókòó, kẹ́ ẹ reflect dáadáa sínú ilé ayé yín pé gbogbo nǹkan tẹ́ ẹ kú ẹ̀ ń kó àyà, ṣé ẹ ní ìsinmi lé lórí ni? Ṣé inú yín dùn lé lórí pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ pé ẹ ti ní láyé yín? Are you guys happy? No, you have no happiness because you are not doing it right. Let me tell you one thing that you don't know. If your way is not right in the presence of Almighty God, o mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ìyá ẹni, o mọ nǹkan tó máa calamity upon calamity ni. You don't know and you don't want that calamity upon calamity to befall you. You need to let your way be straight upon God. Let your way be straight with God, because with God all things are possible, because with men nothing is impossible. O ní sick wàhálà kó bá ní cancer, Ọlọ́run máa fún, Ọlọ́run máa heal ẹ without your cancer. Kó má ní womb, Ọlọ́run máa fún ẹ ní new womb. I'm telling you. Kó má ní, kó má sọ pé kidney ẹ ti fẹ́ bàjẹ́, Ọlọ́run máa repair ẹ padà, because he is the finisher and the author and the omega of our life. I'm telling you, because when there is casting down, there will be lifting up for you. When you know God, know God now and let all everything be bygone. Know God and let everything be bygone. Inú yóò ní dùn sí ìyàbí. Ẹ má kọ comment aburú o. Ẹ má kọ comment aburú fún Màmá Esabod, mo fọlọ́run bẹ̀ yín ni. Ẹ má kọ comment aburú fún Ìyábọ̀ Òjó. Ẹ má kọ comment aburú fún Dorcas, mo fọlọ́run bẹ̀ yín. It is my 1 cent tí mo ní, àbí 50 cent tí mo dẹ̀ ní, true love tí mo ní fún gbogbo yín o, mo fi ń bá yín sọ̀rọ̀. Ẹni tó bá kọ comment aburú, because some people, they are being cursed. The only thing tí wọ́n mọ̀ nílé ayé wọn ni kó máa ṣépè fún èèyàn. If you are not cursed, ò ní máa ṣépè fún èèyàn. When you see someone that is cursed, ìyá Lizzy, wọ́kọ́ ni mò ń bá wí o, kó má lọ ronú pé mi ò ń bẹ́ wí wọ́kọ́ o, mi ò tiẹ̀ wá sọ́dọ̀ ẹ̀ rárá. If you see somebody that is cursing somebody heavily, they are cursed. If they are not cursed, why tó máa ṣépè fún ẹni tí Ọlọ́run dá? Ẹni tí Ọlọ́run dá, èpè ló máa fi sìn. It is because you are cursed. You need a deliverance. You need God Almighty to deliver you, and it's not too late for you to be delivered from every sin, from every evil cage that the enemy have caged you into, because àwọn ẹ̀ṣẹ̀ òun ló jẹ́ kẹ́ wà nínú cage olórí burúkú tí àwọn èṣù wọ́n so yín mọ́bẹ̀. So ẹ̀ ní mọ̀ nǹkan tẹ́ ń ṣe. You will not know what you are doing. It is high time to move away from that cage. It is high time to be breakthrough for you. It is high time to break forth. It is high time For you to break through from all your evil way, for the Lord to save you, come to Lord, even the God that you are serving, go and serve him more diligently. Serve God with diligently. You will know that evil will be flee away from you. Kò ní sẹ́ni wàhálà téèyàn bá tẹ̀ ẹ́ mọ́lẹ̀, wàá lanu, wàá sọ fún ẹni yẹn pé kó sorry. O ò ní rí nǹkan kan téèyàn kankan ń ṣe fún ẹ mọ́. I'm telling you, o ò ní lè hurt another person. Ẹ̀rù máa ma bà ẹ́ láti ṣèkà fún èèyàn. Ẹ̀rù máa ma bà ẹ́ ní láti ṣe ibi fún ẹnì kankan. O ò ní lè ṣe ibi fún ẹnì kankan. Mo ń sọ fún yín lẹ́nìí, Màmá Esabod, tó bá ti bá tẹ bá ríbi tí gbogbo ọ̀rọ̀ tí mo sọ tó ti jẹ́ nǹkan tẹ́ ẹ̀ like, ẹ má bínú mà. I'm really, really sorry. I just want you to change for better things. We want your better version of yourself. We don't want you to mingle with somebody today and tomorrow you are fighting with that person. We don't want that anymore. Please, let bygone be bygone. All these people, they are your children. Please, you cannot be friend today and enemy tomorrow. That is not the way of God, mommy. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, màmá, ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́, with my whole heart. Tẹ bá bí mi lọ́mọ, mo lè pè yín jókòó láti bá yín sọ̀rọ̀. Ẹ bá mi rò ó pé ẹ bí mi lọ́mọ. Ṣé kò yẹ yín sìn? Torí ẹ̀ mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ẹ má bínú. Ìyábọ̀ Òjó, má bínú ọkọ mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Tó bá jẹ́ pé bí mo ṣe sọ̀rọ̀ ò like ẹ̀, mo fi Ọlọ́run bẹ̀, mo fi Ọlọ́run tó dá ẹ sílé ayé bẹ̀, má bínú. Bí mo ṣe lè sọ nìyẹn o, sódà tó ò ní wọnú kòtò tí àwọn ọ̀tá gbé kalẹ̀, wọn ò ní ṣe yẹ̀yẹ́, wọn ò ní dá yẹ̀yẹ́ ẹ lẹ̀ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Yẹ̀yẹ́ tí àwọn ọ̀tá dúró pé òjò yẹ̀yẹ́ ẹ máa wọ́n máa dá iná yẹ̀yẹ́ ẹ fún ẹ, Ọlọ́run alágbára tó bí ọjà ọba ìyanu kò ní jẹ́ kó o ṣe yẹ̀yẹ́, kò ní jẹ́ kó o ṣe aburú nínú ayé. Ara yóò ní ṣe ṣí ọ̀sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ní agbára ẹ̀jẹ̀ Jésù. Nǹkan tí mò ń sọ nìyẹn. Dorcas, tó bá rí pé nǹkan tí mo ṣe ò like ẹ̀, I was only telling you to be better, to have a better version of yourself. You know, when somebody have a baby, tí wọn bá bí ọmọ, every love tó wà nínú ìyá yẹn ló gbọ́dọ̀ give that child. But ìwọ ló ń jà lójoojúmọ́. Every blessed day you fight, every blessed day you fight, and you want your child to have that love from you. Do you know, before someone else can love your child, you must pass the love that you have to that child for that child to have happiness when that child grow up. Kò yé ẹni tó bá ń tọ́mọ lọ́wọ́, ó gbọ́dọ̀ máa wà ní mood of happiness always. You must not curse around that child. Dorcas, wo ló máa ṣe? Ó máa dàbí pé kí n wá sílé ẹ̀ ní kí n wá gbọmọ yẹn ni. Tí bá rí ẹ tó ń ṣe show, inú máa ń run mí, inú máa ń run mí ni. Mo máa kúrò lórí show ẹ ni. Ìwọ ló máa ṣe show, ọmọ yẹn sunkún and you are cursing. Mo dẹ̀ wí pé ṣé kò séyàn kankan nínú ilé ẹ tó lè fọ́gi mọ́ ẹ lórí ni? Kò tiẹ̀ dá kókó gbọmọ yẹn lọ́wọ́ ẹ. You are cursing, ó dẹ̀ gbọ́mọ kókó dání. I don't understand the type of your mother tó jẹ́. Dorcas, tó bá jẹ́ pé nǹkan tí mo sọ, má bínú. But the Lord Almighty á bá mi cover ọmọ yẹn with the blood of Jesus. Every curses kò ní ta bá ọmọ yẹn ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bí àwọn èèyàn ṣe máa ń sọ, wọ́n ní pé ní tó ṣépè àtàwọn tó gbọ́, ṣùgbọ́n lórúkọ Jésù, torí pé ọmọ yẹn wà ń bẹ̀, we barricade that child with the blood of Jesus. Every curses kò ní lọ sórí ọmọ yẹn. Ìwọ tó ń ṣe fún ara ẹ̀ kó máa lọ síbẹ̀ bọ́tọ́ ọmọ yẹn, ní orúkọ Jésù, nǹkan kan ò ní ṣe ní agbára ẹ̀jẹ̀ Jésù. Every love that is in the Christ, the Lord will manifest it in that child's life in the name of Jesus. That child will grow up and be loved in the mighty name of Jesus, and that child will grow up with love in the name of Jesus. No curses will before that child. Àti màmá Esabod, gbogbo àwọn ọmọ yín, èpè ò ní jẹ́ tiwọn ní agbára ẹ̀jẹ̀ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Èpè ò ní jẹ́ tiwọn ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ má jà mọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Èèyàn tó bá bí ọmọ, èèyàn tó bá bí ọmọ tí ọmọ yẹn máa fi dàgbà, ọmọ yẹn kò ń gbọ́dọ̀ máa gbé pè níbẹ̀, nítorí pé ọyàn tó ń mu, ẹsẹ̀kẹsẹ̀ tó ń bínú yẹn, ọyàn yẹn náà máa máa produce omi tí ò dá ló máa máa produce. Ẹ̀ẹ̀kan mọ̀ ní ẹ̀ mọ̀ ní kò ní produce omi aláyọ̀ unless tó bá yẹ pé ọmọ yẹn ò kí ń mu ọyàn. But body ẹ tó ń gbé ọmọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ọmọ yẹn lọ́wọ́ Dorcas. Ẹ jọ̀ọ́, tó bá ti fẹ́ ṣe show, lọ gbé fún minder. Èló ló máa sọ fún minder fún how many hours tó fẹ́ fi ṣe show ẹ̀? Lọ gbọ́ ọmọ yẹn fún minder. Má jẹ́ kó wà ní sàkání inú yàrá yẹn. Atmosphere tí ọmọ yẹn wà kò conducive fún ọmọ yẹn. Atmosphere tí ọmọ yẹn wà ní time tó ń ṣe show yẹn kò dá fún atmosphere.
Ó ti yẹ ẹ̀ ń sìn. Jọ̀ọ́, bá wa gbé sínú yàrá mi, má wọ ọbẹ̀ rárá títí o máa fi ṣe ṣóòtán tó dẹ̀ má lọ wẹ̀. Wá lọ wẹ̀ pẹ̀lú iyọ̀ kó tó sọ mọ́ ọmọ yẹn, kó tó gbé ọmọ yẹn padà. Gbogbo aṣọ tó fi ṣoṣo yẹn, ní láti bọ́ kó tó fọwọ́ kan ọmọ yẹn. Mo fi Ọlọ́run bẹ̀ Dorcas. Ó ti yẹ ẹ̀ ń sìn. Ọmọ ẹ̀ á dàgbà, á dògbó, á jẹ́ ní eré inú ayé ní agbára ẹ̀jẹ̀ Jésù.